Tí ẹsẹ̀ lọ́nà tó fẹsẹ̀ wálé o. Àwọn tí ẹsẹ̀ lọ́nà tó fẹsẹ̀ wálé o. Gbogbo ohun tó ní ká máa jẹ o làwa ń jẹ. Gbogbo ohun tó ní ká máa ṣe o làwa ń ṣe. Àti pé kú adájẹ́, àti pẹja adájẹ́, àti pé kú adájẹ́, àti pẹja adájẹ́, a máa ti wá pààrọ̀ gidigba o, àwa gbé ka ọmọlé. COVID-19, coronavirus, bí eré bí àwàdà, ó ti ra pálá wọlé. We are sorry, sir. Àti wá túbá. We are sorry, sir. Àti wá túbá. Èso táwọn bàbá wa jẹ o, àwọn ọmọ tún ti jẹ. Àwa tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún, ká má bàa ṣègbé. Àti já ọkùnlẹ̀, Olúwa má ṣe bínú mọ́.
We are sorry, sir. Àti wá túbá. We are sorry, sir. Àti wá túbá. Èso táwọn bàbá wa jẹ o, àwọn ọmọ tún ti jẹ. Àwa tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún, ká má bàa ṣègbé. Àti já ọ̀húnlẹ̀, Olúwa má ṣe bínú mọ́.
We are sorry, sir. Àti wá túbá. We are sorry, sir. Àti wá túbá. Èso táwọn bàbá wa jẹ o, àwọn ọmọ tún ti jẹ. Àwa tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún, ká má bàa ṣègbé. Àti já ọkùnlẹ̀, Olúwa má ṣe bínú mọ́. Olúwa bójú wọlé láti ọ̀run wá. Ó ń béèrè wípé níbo ni àwa wà? Àwa dáhùn wípé Olúwa, àwa wà ní o. Ah, nítorí wa àtúntọ́ sí ọ lára. Nítorí wa adé ọládé ẹ̀gùn. Ọkọ̀ ẹgbẹ́, ọtí kíkan, iṣẹ́ ọwọ́ àtẹsẹ̀ kó tó sọ wípé ó parí. Tẹ̀jẹ̀ rẹ ní kóró, kíkú rẹ má ṣe já sásán. Olúwa má ṣe bínú mọ́.
We are sorry, sir. Àti wá túbá. We are sorry, sir. Àti wá túbá. Èso táwọn bàbá wa jẹ o, àwọn ọmọ tún ti jẹ. Àwa tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún, ká má bàa ṣègbé. Àti já ọ̀húnlẹ̀, Olúwa má ṣe bínú mọ́.
Àfàjíǹdẹ̀rẹ̀ bẹ́ ọ́ àwa tó kú fún àti tàsé àgẹ̀rẹ̀, nǹkan ti ṣe wá, a ò rí nǹkan ṣe sí o la ṣe wá túbá. Homosexual marriage, same blood marriage, sex with animals, underage and public sex, àgbèrè di tọrọ fọ́n kálẹ̀. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ń kígbe fún ẹ̀san. Paríparí gbogbo rẹ̀, Church of Satan di kíkọ́. Olúwa má ṣe bínú mọ́.
We are sorry, sir. Àti wá túbá. We are sorry, sir. Àti wá túbá. Èso táwọn bàbá wa jẹ o, àwọn ọmọ tún ti jẹ. Àwa tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún, ká má bàa ṣègbé. Àti já ọ̀húnlẹ̀, Olúwa má ṣe bínú mọ́.
Coronavirus, ìbínú Ọlọ́run ló dé. Coronavirus, ìbínú Ọlọ́run ló dé. Bíbọ Jésù Kristi ti súnmọ́ etílé, bẹ́ẹ̀ gbogbo ènìyàn ti ṣẹ̀ àti kùnà ògo rẹ̀. Jábọ́ rẹ̀ ti ká ní, ṣánu rẹ̀ ti ṣí ni, ṣẹ́nà ìsọjí ti kú, Olúwa kò má yé wa mọ́. Tó o bá gbà wá o, kò sẹ́ni tó lè gbà wá. Tètè bójú wọlé, Olúwa má ṣe jẹ́ kó pẹ́, Olúwa má ṣe bínú mọ́.
We are sorry, sir. Àti wá túbà. We are sorry, sir. Àti wá túbà. Èso táwọn bàbá wa jẹ o, àwọn ọmọ tún ti jẹ. Àwa tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ká má bàa ṣègbé. Àti já.